Ẹ káalẹ́ o, ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọmọ Yorùbá ni mí, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà níbikíbi. Mo kí wa kú ewu ọdún tá a ṣe sẹ́yìn. Ọlọ́run Elédùmarè á jẹ́ ká ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé. Ìpolówó ìmúrasílẹ̀ Yorùbá Nation yìí náà ni mo tún gbé wá, àti ìfẹsẹ̀yìndélé ti bàbá wa Olódòdẹ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tá a máa fi ṣe kíátìkà sórí ìjọba Nàìjíríà kó tó di àsìkò tí n tá à ń fẹ́ tẹ̀ wá lọ́wọ́. Ẹ má bínú pé tí n bá ti ń sọ̀rọ̀ Yorùbá Nation, mo máa ń sọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó yẹ kó ti yé yín ní bí ẹ̀mẹ́ta mẹ́rin tẹ́ ẹ ti rí tí mo ti sọ sẹ́yìn. Ó yẹ kó ti yé yín ìdí pàtàkì tí mo fi ń sọ ọ́ mọ́ra wọn, torí pé èèyàn méjì náà ló wà lókè tí ẹnu wọn múlẹ̀. Tó bá rẹ̀ lè bọ́ mọ́ ọmọ tiwa lọ́wọ́, ibi tó wà náà ni ó tó jókòó sí. So marginalization tá a wá ń pariwo náà yóò tún rí mí bẹ́ẹ̀ náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ṣùgbọ́n tó bá bọ́ sí ọwọ́ ọmọ wa, yóò ṣẹ̀pẹ́rẹ́ pending the time tí a máa rí Yorùbá Nation gbà. Ṣé rí gbogbo àwọn àléébù tí ń bẹ nílẹ̀ Yorùbá ni mo sọ pé mo máa sọ fún wa lórí íńtánẹ́ẹ̀tì. Mo ti sọ pé kì í ṣe monetization ni mo bá wá, but mo wá fún ká máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ìgbé ayé ìrọ̀rùn tá a fẹ́ ká padà máa gbé nígbàkúgbà tọ́lọ́run bá jẹ́ kí Yorùbá Nation tá à ń fẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ gangan gangan gangan. Gbogbo ìgbé ayé ìrọ̀rùn tá a lè máa gbé, gbogbo ìnira tó ń bá wa nígbà tá a jọ wà pọ̀ bí ò ṣe ní bá wa mọ́ nílẹ̀ Yorùbá, torí wípé gbogbo ìnira tó ń bá wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, federal government kọ́ ló ń kó bá wa. 95% ẹ̀, àwa là ń kó bára wa. So pending the time tí nǹkan yẹn bá wa tí ó wà tẹ̀ wá lọ́wọ́, tí ó wà nípa wa náà là ń ṣàkóso ara wa, ọ̀dà ká tètè pariwo àléébù tó bá wà lára wa gangan gangan, ká tètè pariwo ẹ̀ síta. Ṣẹ́rí lọ́tẹ̀ yìí, èyí tí mo bá wá, àwọn ẹlẹ́sìn wa ni mo wá bá sọ̀rọ̀, àtẹ̀sìn ẹ̀sìn Islam àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àbáláyé, mẹ́tẹ̀ẹ̀ta ni mo wá complain lórí. Àti láwọn tí wọ́n pè mí lẹ́lẹ́bọ, mi ò ní ọmọ pè mí lẹ́lẹ́bọ. Abdulrasaq lórúkọ mi jẹ́, wájú orúkọ táwọn ẹlẹ́bọ ń sọ mọ́ wọn ni èmi nì tó bó dẹ̀ pè mí lẹ́lẹ́bọ kò ní mí nì, torí pé gbogbo ntẹ́lẹ́bọ ń ṣe é sìn, àti rí wòlíì tó ń ṣe, àti rí pásítọ̀ tó ń ṣe, àti rí rẹ́fúrẹ́ǹ tó ń ṣe, àti rí ustaz tó ń ṣe, àti rí imam tó ń ṣe. So gbogbo bí wọ́n ṣe ń mú yàn pé wọ́n ń fèèyàn ṣoògùn owó, àti ká mọ́wọ́ imam, àti ká mọ́wọ́ àfa, àti ká mọ́wọ́ pásítọ̀, àti ká mọ́wọ́ rẹ́fúrẹ́ǹ, àti ká mọ́wọ́ àwọn ẹlẹ́sìn àbáláyé. Sọ ìdí kankan yàtọ̀ mọ́. Ẹ má tara yín jẹ, ẹ ń tara yín jẹ ní. Nígbà kan tó ṣókùnkùn sí wa, tá a mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ náà kérò mọ̀ lè kún ṣọ́ọ̀ṣì wọn, tá a mọ̀ pé wọ́n máa ń rí odidi èèyàn mọ́lẹ̀ kí wọ́n tó kọ́ ṣọ́ọ̀ṣì wọn lórí. Ọlọ́run ti tú gbogbo àṣírí yẹn sí. Àṣà ti gbọ́ méjì mẹ́ta sẹ́yìn, pásítọ̀ náà lè ní wọ́n. Àti gbọ́ rẹ́fúrẹ́ǹ tí wọ́n ká mọ́ ilé olóòtẹ́ẹ̀lì pẹ̀lú ìyàwó ọmọ ìjọ ẹ̀. Àti gbọ́ rẹ́fúrẹ́ǹ tó rán ọmọ ìjọ ẹ̀ níṣẹ́ nítorí kó lè bàa lọ káyàwó ẹ̀ mọ́lé, tó jẹ́ pé lórí bẹ́ẹ̀dì tóun àti ìyàwó ẹ̀ jọ ń sùn náà ni pásítọ̀ ń lọ ká mọ́, ni wọ́n ti lọ jọ ní àṣepọ̀. Àti rí tàfáà náà tó rí bẹ́ẹ̀, àti rí àwọn ẹlẹ́sìn àbáláyé náà tó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi ò ní parọ́ fún yín o, ìkan tó yàtọ̀ fún kan o. Àwọn kan wà tán máa ń bẹ̀rù, àwọn ẹlẹ́sìn àbáláyé máa ń bẹ̀rù ju àwa ẹlẹ́sìn méjèèjì lọ, torí àwọn máa ń bẹ̀rù repercussion. Wọ́n máa ń nígbàgbọ́ pé tó o bá ṣe ògùn, lẹ́sẹ̀kẹsẹ̀ lògùn ó dájọ́. Àti wọ́n ti àwọn èèyàn ti pààyàn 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 tọ́lọ́run ò tí ì pa wọ́n di. Muslim ti pààyàn pààyàn tọ́lọ́run ò tí ì pa wọ́n di. Christian ti pààyàn pààyàn tọ́lọ́run ò tí ì pa wọ́n di. Ẹlẹ́sìn àbáláyé míì náà ti pààyàn pààyàn tọ́lọ́run ò tí ì pa wọ́n di. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn àbáláyé yìí ni wọ́n believe pé táwọn bá pààyàn, ògùn lè pa wọ́n.
Ṣàngó lè pa wọ́n, Ṣànpọ̀nná lè pa wọ́n. So àwọn tí ẹ̀ sì ní bẹ̀rù díẹ̀. Ibi tí mo jókòó sí, tí ọ̀rẹ́ mi bá wá mi wá, tíyàwó mi dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́, tọ́rẹ́ mi wá wọlé, tíyàwó mi dìde, ọ̀rẹ́ mi máa sọ fún mi, tó bá jẹ́ láàrin àwọn ẹlẹ́sìn àbáláyé ni, ọ̀rẹ́ mi máa sọ fún mi pé kí n sún mọ́ ibi tíyàwó mi ti dìde yẹn, kóun ó jókòó níbi tèmi ti jókòó. Torí tó túmọ̀ sí lọ́kàn ara rẹ̀ ni pé tóun bá ti lè jókòó síbi tíyàwó tèmi ti dìde fóun, òun ti báyàwó mi lájọṣepọ̀ nìyẹn. Wọn ò dẹ̀ dáa, àwọn ni wọn ò dẹ̀ dáa lọ́dọ̀ wa. Ọlọ́run tó máa mú wa ló jẹ́ ká máa rí àṣírí àwọn Kìrìsìtẹ́nì náà. Ọlọ́run tó máa mú wa ló jẹ́ ká máa rí àṣírí àwọn Muslim náà. Ẹ má tàn wá jẹ, ìkan ò yàtọ̀ fún kan. Gbogbo aburú tí ń bẹ lọ́wọ́ Kìrìsìtẹ́nì ló wà lọ́wọ́ mùsùlùmí, ló wà lọ́wọ́ àwọn ẹlẹ́sìn àbáláyé, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn. Àwọn Kìrìsìtẹ́nì kan wà tó jẹ́ pé wọn ò mú dúdú mọ́ funfun rí, ẹ̀ẹ́dẹ̀ ní kọ́ lòun gbàdúrà wọn. Àwọn Muslim kan wà tí wọn ò mú dúdú mọ́ funfun rí, ẹ̀ẹ́dẹ̀ ní kọ́ lòun gbàdúrà wọn. Àwọn ẹlẹ́sìn àbáláyé kan wà tó jẹ́ pé wọ́n á sọ fún pé èmi ò mọ ogún owó o, ṣùgbọ́n ká ṣe nǹkan ẹ̀yọ́nú tí àwọn ayé òfin máa rí ẹ, tínú wọn máa dùn sí ẹ. Nígbà tí wọ́n bá rí mi tí wọ́n wọn ní tí wọ́n dùn sí mi, kí ni wọn ò ní lè fi ṣe mí ta mí lọ́rẹ? N táwọn mọ̀ nìyẹn o. Àwọn ọmọ ògùn owó o. Tí bí ọ̀dẹ̀ ṣe mọ ògùn owó yẹn, kì í ṣe pé kò lè rí ògùn owó yẹn béèrè lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ń ṣe, ṣùgbọ́n òun ò fẹ́ lọ́wọ́ ń bẹ̀ ni. So ṣe ń pé a lè fi mú wéra wọn? Ṣe wá rí, ẹ ti wá fọ́jú gbogbo ẹ̀ pọ̀, ẹ ti fọ́jú gbogbo ẹ̀ pọ̀, kí àwọn olórí burúkú kan kí wọ́n sì wọ chọ́ọ̀chì, kí wọ́n dẹ̀ pa iye èèyàn tó pọ̀ tó bẹ́yẹn nínú chọ́ọ̀chì, torí pé ẹ ti gbà pé nǹkan àbáláyé wa a gbọ́dọ̀ ló máa gbọ́dọ̀ mú wọ chọ́ọ̀chì, a gbọ́dọ̀. Lẹ́yìn ìgbà tí gbogbo tó ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀, ṣé wọ́n gbébọn lọ́wọ́ ní chọ́ọ̀chì àbí wọ́n gbébọn? Sáwọn èèyàn kan dira tí wọ́n ń fòògùn bọ́ sápò lọ sí chọ́ọ̀chì àbí wọn ò ṣe bẹ́ẹ̀? Sáwọn èèyàn kan fi òògùn bọ́ sápò lọ sí yídì tàbí lọ sí mọ́sálásí àbí wọn ò ṣe bẹ́ẹ̀? Ìyàtọ̀ wàá dà, ẹ sọ fún mi. Ẹ̀yin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ bá débi wípé tínú bá ń run mí, tí òṣòwò tí mo fẹ́ fi rò, tí mo dẹ̀ mọ̀ pé tí n bá já ewé ewúro, ewé ewúro wà ní ẹ̀yìn mi lé mi, tí mo mọ̀ pé tí n bá já ewé ewúro, tí n bá mú ewé kan mọ́, inú rírun yẹn yóò lọlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Owó dẹ̀ kọ́ ni màá fi ra ewúro, owó kọ́ ni màá fi ra ewé kejì. Nígbà táwọn mùsùlùmí ọba sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n á ní àwọn yẹn ẹlẹ́bọ ni wọ́n. Ọlọ́run lè da ewé àti egbò tẹ ẹdẹ, ẹ̀yin náà dẹ̀ rí tẹ bá sì kì í lọ hospital. Ewé àti egbò yìí ni wọ́n dẹ̀ ń refined. Èyí táwa ń jẹ lókàlẹ̀ yìí ni làwọn ń refined tí wọ́n fi ń fún tí wọ́n fi fún alábẹ́rẹ́. Ẹ̀rí yẹn bí ẹni pé ewé àtegbò ni. Ibi tó rí ẹlòmíì ti dàrú nìyẹn o. Àrí yẹn bí ẹni pé ewé àtegbò ni, ṣùgbọ́n nígbà tá a bá lọ sí láàbù ibi tí wọ́n ti ń ṣe, á rí i pé ewé kan ni wọ́n mú mọ́ èkejì, kẹ́míkà ni wọ́n fi change ojú ẹ̀ tí òfin ní jọ ewé mọ́. Now, nígbà tí inú run èèyàn tàbí jẹ̀díjẹ̀dí mú, tẹ̀wá ní kọ́ lọ́mọ gbàdúrà fún mọ́sálásí tàbí kọ́ lọ́mọ fún lómi mú ní chọ́ọ̀chì, jẹ̀díjẹ̀dí ló mú o. Tó bá ra capsule ẹyọ kan tàbí méjì tàbí páàkì capsule kan tó lè mọ́ ju 300 lọ, kó tó lò tán, jẹ̀díjẹ̀dí yóò ti lọ. Bẹ́ẹ̀ yẹn dẹ̀ fi 100 dúrọ́ọ̀mù pọnmi àdúrà lélẹ̀ ọba dáre, ntọ́lọ́hún ó ṣe ní òṣè, nǹkan tọ́lọ́hún ó ṣe òní ó ṣe. Ẹ̀yin yẹn, ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn di wa lọ́wọ́ mọ́. Ẹ ti fi ẹ̀sìn bá tiwa jẹ́ tó. Ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ lọ gbọ́n tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ń sọ síra wọn. Ẹ̀sìn wa ò tí ì wú ẹnikẹ́ni mọ́ báyìí. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń wá, tó jẹ́ pé ẹlòmíì ó fẹ́ kúrò nínú ẹ̀sìn Christianity, ó fẹ́ bọ́ sínú ẹ̀sìn Islam, tí wọ́n ń gbọ́ tí àwọn Islamic preacher wa, àwọn ustaz, àwọn imam, àwọn preacher wa, níta ń gbọ́ tí wọ́n sọ sí ara wọn, ó ti fi hàn wípé àwọn tá ń sọ yẹn, ó ti mọ̀ pé olórí burúkú pọ̀ láàrin olórí ire. Mo sọ̀rọ̀ láti lo language yẹn. Ìwọ tó bá ń pò olórí burúkú ni ẹ́, mọ̀ pé olórí burúkú ni ẹ́. Àwọn olórí ire pọ̀ nù yín bàjẹ́, olórí ire pọ̀ nù mùsùlùmí, olórí ire pọ̀ nù Kírísítẹ́nì, ṣùgbọ́n àwọn olórí burúkú wọ́n fẹ́ pọ̀ jù wá jọ olórí ire nù wa lọ. So tẹ́nìkan bá ti wá mú ní ìsìn, ok, irú èmi yìí bí mo ṣe jókòó yìí, Mo ti rí gbà kan rí tipẹ́tipẹ́tipẹ́ ń jọ tó jẹ́ pé ojú tiẹ̀ pọ́n mi gan tí gbogbo ẹ̀ le. Wọ́n wá fún mi ní ọṣẹ kékeré kan, wọ́n ní bọ́nà bá di bẹ́ẹ̀ yẹn yìí máa ń la ọ̀nà ni. Mo ti kírun, mo lọ mọ́sálásí, mo lọ ọ̀dọ̀ àwọn àfà, wọ́n ṣe hàǹtú fún mi, wọ́n ṣàdúà, wọ́n ṣe gbogbo ẹ̀, mi ì rí ìyẹn padà. Mo lọ sí ọ̀dọ̀ àwọn Kírísítẹ́nì, wọ́n ṣe gbogbo ẹ̀ fún mi, mi ì rí ìyẹn padà. Ọṣẹ tí ẹni yẹn wá ní kí n lọ rà, nǹkan méjì ló ní kí n gún fúnra mi, mo gún. Nǹkan méjì ló ní kí n gún mọ́, kí n gún mọ́ ọṣẹ yẹn. Mo wá fúnra mi ni mo lọ rà, mo dẹ̀ gún mọ́, mo dẹ̀ kó mọ́ ọṣẹ. Wọ́n dẹ̀ ní tí n bá fẹ́ wẹ̀ o, kí n kọ́kọ́ fi epo para ná. Mo dẹ̀ fi epo para, ó dẹ̀ ní kí n lò ọjọ́ 3. Mo dẹ̀ fi epo para, bá ti fi epo para tán, màá wẹ ọṣẹ dúdú yẹn. Gbogbo tí mo wá ń lé káàkiri, tí mo lé lọ ṣọ́ọ̀ṣì, tí mo lé lọ kìíní, tí mo lé lọ gbá, tí mo mú lọ lé lọ sáwo, Ọlọ́run dẹ̀ sí náà. Nǹkan dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yá. Kì í ṣe pé owó yẹn dé rẹpẹtẹ, ṣùgbọ́n ẹni tó jẹ́ wípé nínú ilé rẹ̀ tó bá gbọ́, tí ó bá gbogbo àwọn èèyàn tó yẹ kó bọ́, ó gbọ́dọ̀ ná 5,000, tí ò wá rí 2,000 mọ́. Ṣùgbọ́n tí mo wá rin ọ̀nà tí wọ́n ní kí n rìn yẹn, tí mo wá rí 7,000. So ìwo ni mo wá fẹ́ tẹ̀ bàtì? Ẹ má fẹ̀sìn disturb wa mọ́, ó lè lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Nǹkan tá ẹ̀ lè ṣe lẹ́ ń sọ fún wa, nǹkan tá yìí gangan ò lè ṣe lẹ́ ń sọ fún wa. Gbogbo èpè, gbogbo orí burúkú ọ̀rọ̀ tẹ́ ń sọ síra yín lórí kíní ẹ̀rọ ayélujára yìí, ó ti mú ká mọ̀ wípé ah, èèyàn Ọlọ́run ò pọ̀ nínú yín. Kò dẹ̀ wo èèyàn ẹgbẹ́ ẹ̀ sòsòsòsò kò níná ló ń lọ. Inú fámìlì tiẹ̀ náà ti ń dáná ni? Sínú fámìlì ẹ̀ náà ti ń dáná? Táwọn èèyàn sọ̀sọ̀ wọn á ní ẹlẹ́bọ ni, oníkìní kan ni ẹlẹ́bọ yẹn, ó ní iye àwọn èèyàn tó ti gbà á lẹ̀ o. Ìwọ máa rọ mi sí inú ni o, ọ máa rọ mi sí inú tí ń ṣe ó lè máa ṣe. Òun sì fún léwé kan sí ewé méjì. Ọlọ́run ló dẹ̀ dá ewé, Ọlọ́run tó dẹ̀ dá ewé yẹn, ìtẹ̀mí mà pé ó kàn pọ̀ sí ibẹ̀ ni pé ewé tọ́lọ́run dá yẹn, ọ̀nà wo là ń lò sí? Ṣé à fi ń wá àlàáfíà fúnra wa ni àbí à fi ń ṣe sùtà? Gbogbo ẹnikẹ́ni tó bá fi ń ṣe sùtà nínú àwọn ọmọ aládé, nínú àwọn ọmọ Oòduà, nǹkan tí ibi ni yóò padà béèrè lọ wọn. Ńlẹ́ fi di pé babaláwo míì àdánwò bá tó fi kú ni. Gbogbo ohun tó máa ń báwọn èèyàn ṣe tí ó ṣiṣẹ́ fún wọn, tí àlàáfíà ọkàn wọn yóò dẹ̀ débò, kò dẹ̀ ní lójútu ẹ̀ títí ó fi kú. Lẹ́ẹ̀fi rí wípé wòlíì míì, gbogbo tó máa ń ṣe tó máa ń dàbí ẹni pé iṣẹ́ tó ṣe fún wa ló ṣiṣẹ́, tó jẹ́ pé iṣẹ́ yẹn bá àsìkò Ọlọ́run pàdé ní. Mọ̀ pé táwọn ẹlẹ́sìn àbáláyé tí mo sọ yìí náà, ó lè jẹ́ pọ́pọ́ Ọlọ́run pàdé lásìkò yẹn ni o, pé àsìkò tọ́lọ́run ti kọ́ pára rẹ̀ ọ̀yà ló lu mú ewé méjì àbí mẹ́ta yẹn tọ́já kúra wọn. Ṣùgbọ́n kò sáré máa wúra ẹ̀ kó fi kú gbàtán ní tó bá ti mú méléyìí méléyìí yóò ní yóò rí wòsàn tó kọ́ wá dákẹ́ kẹ́yìn ọmọ ẹ̀kàn máa kàn àǹtú fún kọ́kàn máa mú kọ́lẹ̀ mọ́ lè yẹ padà. Ntẹ̀ fẹ́ nìyẹn. Tàbí ẹ̀tọ́ náà bá dẹ̀ wà ní kẹ́ ẹ̀ hàn àǹtú fún tó bá rí ìyípadà. Torí mi lè fi gbogbo ẹnu sọ náà wípé àǹtú tí wọ́n hàn fáwọn èèyàn kò ṣiṣẹ́, torí mo ti rí èèyàn méjì mẹ́ta tó testify sí ìgbàsílẹ̀ tí wọ́n rí àtọwọ́ àfa. Mo ti rí àwọn èèyàn méjì mẹ́ta tí wọ́n tó sojú mi, tí wọ́n tún sọ fún mi pé nǹkan báyìí làwọn rí gbà lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì. So tó túmọ̀ sí pé tá a bá tó wá condemn gbogbo Kìrìsìtẹ́nì, orí wa ò pé. Tá a bá tó condemn gbogbo mùsùlùmí, orí wa ò pé. Tá a bá condemn gbogbo àwọn ẹlẹ́bọ lóògùn, orí wa ò pé. Bákan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ má tara yín jẹ. Ìdí mo tó lè sọ pé kan tó fẹ́ẹ̀ dáa jù kan lọ. Tó bá jẹ́ pé tọ́lọ́run ni a gbà pé ẹ̀sìn méjèèjì ti bí yẹn, Christian àti Muslim, kí ló dé tà ń báyàwó ọmọ ọjọ́ wa sùn? Àwọn aláwo òde ní ṣerú ẹ̀, torí pé ó mọ̀ pé tọ́bájọ́ dẹ lòun yóò rí àsìta àbọ̀n àdà kan tá ń bọ̀n tó bá dẹ̀ gbé lọ ọ́ kóun táyà mọ̀. Àṣìṣe ni ó mọ̀ sí káàkiri, kò dẹ̀ ní fẹ́ sí nǹkan tí ó fi ṣàṣìṣe. N tó gbọ́kànlé yẹn ni ó mọ̀ fìyà jẹ́ tó bá ti ṣàìdá síbẹ̀. So kí ló wá dé tẹ̀ ń dì sí fún wa pẹ̀lú gbogbo tẹ́ ń sọ síra yín lórí íńtánẹ́ẹ̀tì, pẹ̀lú gbogbo tẹ̀yìn àfà tẹ́ ń sọ síra yín lórí íńtánẹ́ẹ̀tì, pẹ̀lú gbogbo táwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń sọ tó ríra wọn lórí kínní? Mo ti ẹnìkan tí ẹ wà nínú àwọn Kìrìsìtẹ́nì tí mi ò fẹ́ dárúkọ, ó forúkọ bò wọ́n láṣìírí. Ah, ẹlòmíì ó mọ̀ rí bínú Ọlọ́run wàláì, wọn àti sọ̀rọ̀ pásítọ̀ méjì dáadáa rí lójú mi, pásítọ̀ lè wọ́n.
Gbogbo àwọn pásítọ̀ tí wọ́n lórúkọ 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 tó jẹ́ pé Ọlọ́run ló gbé wọn dépò tí wọ́n wà, kì í ṣe wọn àsájàlè. Ó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn náà ló ń dáwó fún wọn, ṣùgbọ́n Ọlọ́run ló gbé wọn débẹ̀. Ṣé bí ibi iṣẹ́ pásítọ̀rẹ́tì yìí nìwọ náà ń ṣe táwọn èèyàn yà wájú ẹ̀, táwọn tó yẹ àwọn èèyàn bá yà wájú àwọn kan tó dẹ̀ ti bẹ̀ lówó, sọ yẹ kó ìbínú sí wọn ni? Bó tilẹ̀ jẹ́ pé àwọn náà, nígbà tí wọ́n bá lówó ọ̀ǹtán, tí wọ́n bá fowó kọ́ skul, àwọn ọmọ ìjọ wọn tí wọ́n dá owó yẹn tí wọ́n fi kọ́ skul, wọn nílé access irú skul. Àbí òbí tí ò lè afford kó san 200 tí school tí yín jẹ́ 1.2 million, mo ní kó ti rí 1 million, ṣé kó lọ jalè ní? Ṣé kó lọ jalè ní? Oríṣiríṣi tẹ̀ ń ṣe, síbẹ̀síbẹ̀ náà wọ́n tó máa dáwó fún yín. Ebi ò ní wọ́n mọ̀ dáwó fún yín o, ṣùgbọ́n ẹlòmíì ó jẹ́ yàrá yé, yóò dẹ̀ rí ìdẹ̀rùn ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹlòmíì ó rí ìdẹ̀rùn ní ayé, yóò dẹ̀ jẹ́ bóńtí jẹ́ bàbá láyà. Odidi pásítọ̀ sọ jáde lẹ́nu wípé òun àtìyàwó òun gbàdúrà kí COVID-19 má tán mọ́, torí inú COVID-19 lòun ra jet méjì, lòun ra jet méjì. Gbogbo àdẹ̀gbò èèyàn dẹ̀ tí ìtàn ṣọ́ọ̀ṣì ẹ̀, wọ́n sì tún lọ sí náà ni. Ó dẹ̀ ti ní oríṣiríṣi crisis lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Òṣìṣẹ́ òkè ká tiẹ̀ ní àwọn kan tí wọ́n ní wọ́n parọ́ mọ́ ńgbà yẹn, ká ní wọ́n parọ́ mọ́ ni. Àwọn yòókù náà tó ń kọ́, sáwọn yòókù yẹn náà tó parọ́ mọ́ ni. Sáwọn pásítọ̀ tó ń lé jìnnà síbi tíyàwó wọn wà kó lè máa ráyè ṣe gbogbo tó ń ṣe pẹ̀lú ìyàwó wọn, sáwọn náà tó parọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ náà láti kúrò ní ṣọ́ọ̀ṣì ẹ̀ láti lọ bùnmí tẹ́lẹ̀ sọ oríṣiríṣi tójú wọn rí mẹ́yẹn. Ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn tà wá jẹ mọ́. Ọ̀rọ̀ ẹ̀sìn ti kúrò ní tẹ́ ẹ máa fi ta àwa jẹ. Ẹ jẹ́ kọ́lọ́hún ó ṣèdájọ́. Bàbá ẹnìkan kọ́ ló máa ṣèdájọ́ fún mi, yàrá ìyá anybody kọ́ ló máa ṣèdájọ́ fún mi. Ọlọ́run ló máa ṣèdájọ́ fún mi. Tí n bá ṣe dáadáa, Ọlọ́run á fi dáadáa mi san fún mi. Tí n bá ṣe aburú, kò sí ọgbọ́n tí mo lè dá tọ́lọ́run ní fi aburú san fún mi. Ẹ ṣe wá sọ wípé a gbọ́dọ̀ lo oògùn ẹ̀fọ́rí. Tí n bá ní ẹ̀jẹ̀ ríru, téèyàn bá ní ẹ̀jẹ̀ ṣúgà, ewé ewúro nìkan láàárọ̀, tó bá ti lọ jábí mẹ́ta, tó dà sẹ́nu, tó jẹ́, tó gbé mi, tó bá di láàárọ̀ ọ̀la, lọ wo blood pressure ẹ̀, lọ wo blood ẹ̀ kìíní ẹ̀, lọ wo tó máa tó bá mú jù bí ẹ̀ lódìdí ọ̀sẹ̀ kan tó mú lójoojúmọ́, tó bá tó sọ́ra, ẹ̀jẹ̀ rẹ̀ tó fẹ́ lọ ọlẹ̀ kọjá bó ṣe yẹ, ó tún máa súré lọ wá kóòkì mu ni. Then tóògùn rẹ̀ bá wá jẹ́ 5,000, tí mi ò dẹ̀ lówó five, tí mi ò dẹ̀ ní 5,000 lọ́wọ́, ó lè jẹ́ wípé òun ló wà nínú àgbàlá mi tí màá lọ já, tí màá máa jẹ láàárọ̀ láàárọ̀, tí mi ò ní ìdí àti wọ mọ́tò lọ ọbẹ̀, tí mi ò ní ìdí àti rìn nìkan lọ ọbẹ̀, kí n kàn sọ̀kalẹ̀ nínú ilé mi, kí n bọ́ sí àgbàlá, kí n já ẹ̀dẹ̀ tó kọ̀ dẹ́mu ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹni àtúntì ń ṣe tayé nìyẹn. Ìwọ tó ṣe tayé, kí ló ń ṣe? Gbogbo ẹ̀yin imam, ẹ̀yin stars tẹ̀ ń búra yín, àìlọ́pọlọ ni mo rí sí o. Àwọn bàbá wa kan wà tẹ́ ẹ bú, tí wọ́n farabalẹ̀ explain tẹ́ ẹ bú wọn lé lórí. Kì í ṣe pé àwọn yẹn gọ̀, wọ́n fẹ́, wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá ti parọ́ ọ̀rọ̀ irọ́, tẹ́ ẹ bá ti pa, tó bá ti dórí íńtánẹ́ẹ̀tì, gbogbo ayé máa tẹ́wọ́ gbà pé bẹ́ẹ̀ lórí ni. Ni wọ́n fi máa ń wá clear ara wọn. Àwọn èso lórí burúkú bíi ti yín, but wọ́n ti mọ̀ pé tẹ́ ẹ bá ti sọ, tó bá ti bu ọdún atẹ́gùn, ó ti lọ nìyẹn, kò ní padà mọ́. Wọ́n dẹ̀ máa sọ oríṣiríṣi gba àwọn ni. Àwọn náà wá wá, wọ́n wá sọ, bàbá báyìí tán ni mo ṣe, báyìí ni mo ṣe, báyìí ni mo ṣe. Mo ti rá àfáà tó sọ lójú ayé rí pé òun tòun ò mọ̀ ń ṣàgbọ́n fáwọn èèyàn. Ẹ̀ kí ni problem ẹ̀ pàdé àfáà ṣàgbọ́n? Ṣé wọ́n ló fi sí náà ni àbí wọ́n ló fi sábìjà náà? Ṣé ní bàbá ẹ̀ ni ẹ ti ń dáná ni? Ṣé bàbá àyà lájà tiẹ̀ ló ń dáná ni? Ṣé bàbá àyà ẹ̀ ló ń dáná tó fi bìlí pé dandan dandan àwọn èrò kan èrò náà ni wọ́n, tó ṣe bìlí pé àwọn kan èrò náà ni wọ́n? Wọ́n dẹ̀ sọ wípé torí àwọn àfáà kan sọ fún mi níjọ́ kan pé gbogbo ohun tó bá lè ṣe tẹni tó mú ìbọn lọ́wọ́ òfin ní rí ọ̀pá ní kò ṣe o, torí tó bá pa ẹ́, wàá máa rí rí pé ẹ ẹ yóò á máa rí rí pé yóò jìyà lọ́run. Ṣùgbọ́n tó bá túbá fún Ọlọ́run, tó bá kú wákàtí kan tí ó kú, tó bá ti pa èèyàn 200, tó wá túbá, tí ìtúbá rẹ̀ bá lọ lọ pẹ̀lú ìbámu àánú Ọlọ́run, ó pa yín gbé ni o. Èyí tó pa yín gbé ni o. Wà náà ó pa yín gbé ni. Wà wá ní òkè kí wèé nítorí mo jẹ́ mùsùlùmí, tí n bá ní ẹnìkan tí ó fún mi lóògùn ìbọn, tí mo dẹ̀ mọ̀ pé mò ń travel dáadáa, táwọn àwọn tí wọ́n dẹ̀ mú yẹn, ìbọn ni wọ́n máa ń gbé lọ́wọ́ tí wọ́n fi ń dẹ́rù bà wá, àá ní mi gbọ́dọ̀ sọ oògùn ìbọn sápò. Ẹ wò, Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, èmi ò ṣe mùsùlùmí tèmi débi kí n má ní protection lórí ọmọ mi, lórí ara mi. Mi ò ṣe débẹ̀ o. Ọmọ Àgbẹ̀kọ̀yà haran ni mí. Ẹ béèrè mi lọ́wọ́ ààrẹ Àgbẹ̀kọ̀yà ẹni Sokoti alẹ́. Gbogbo ẹnikẹ́ni tẹ́ bá mọ̀ nínú Àgbẹ̀kọ̀yà, ẹ béèrè mi lọ́wọ́ ẹ, ẹni sọmọ ẹgbẹ́ wọn ní Sokoti. Bó tẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ kékeré lèmi, mo ṣẹ̀ṣẹ̀ dáàrin wọn ni, ṣùgbọ́n wọn ò ní wò yín kẹ́ ẹ pa mí, kò possible. Gbogbo protection tí wọ́n fún mi tẹ́ ẹ̀ fi ní lè pa mí, gbogbo ẹ̀ wọ́n mọ̀ fún mi, èmi ò dẹ̀ máa gbà lọ́wọ́ wọn. So kò dírun, kò dí kéèyàn má kírun lọ́wọ́, kò ní kí má kírun ìní dì kan sára lọ kírun. Bàbá wa òpìdán yìí, kí lorúkọ wọn o? Bàbá wa Sínà, bàbá, sorry, bàbá wa Pẹ́là, bàbá wa Pẹ́là. Àwọn tí wọ́n fẹ́ mú wọn, wọ́n ti mọ̀ pé gbogbo ìgbà wọ́n máa ń wà ní dídira ni. Àwọn ọ̀dẹ̀ lè fìbọn ṣe wọ́n ní nǹkan kan tó bá ti dira. Ṣùgbọ́n bàbá yẹn, ibi tó súnmọ́ lọ́hùn dé, tó bá ń lọ lójú títì, tásìkò òrùn bá tó, gbogbo tí bàbá mi lápò wọn tí ò yẹ kí wọ́n ṣe pẹ̀lú lọ́wọ́, wọn kò sínú mọ́tò, wọ́n dúró láàrin títì, wọn kírun. Tẹ́ bá wà ní ilé wọn, wọ́n ní mọ́ṣáláṣí, wọ́n á sọ̀kalẹ̀, wọ́n á ti gbé gbogbo nǹkan adira, nǹkan kan tó ń fẹ́ tán lò, wọ́n á ti kókó lára, wọ́n á dẹ̀ lọ sin Ọlọ́run wọn pẹ̀lú mímọ́. Nítorí wọ́n wá sọ wọn, wọ́n á tájẹ̀tì wọn pé tẹ́ bá ti ń lọ kírun, gbogbo nǹkan tó jẹ́ ìdáàbòbò tí ń bẹ lára wọn, wọn ó kó sílẹ̀. Wọ́n dẹ̀ lọ ká wọn bí tí wọ́n ti ń kírun, wọ́n dẹ̀ yìnbọn fún wọn. Ìbọn tí wọ́n ti yìn, tí wọ́n ti yin 100 rú ẹ̀ tí ò bá wọn rí, wọ́n dẹ̀ yìnbọn bíi méjì mẹ́ta sí wọn, wọ́n dẹ̀ pẹ́ bàbá yẹn. Ṣé ẹ̀yin àfa, ẹ̀yin Christian, ẹ̀yin àfa, ṣé ẹ bá wa jí? Ṣé ẹ bá wa rí wọn jí? Àbí wọn ṣe ẹlẹ́sìn ni wọn? Ṣé wọn ṣe? Ṣé ẹ lọ béèrè lọ́wọ́ ẹnikẹ́ni? Èmi súnmọ́ bàbá Pẹ́lá díẹ̀. Ẹlẹ́sìn gidi ni wọ́n, ẹlẹ́sìn mùsùlùmí gidi ni wọ́n. Ẹ lọ béèrè pé ṣé wọn ṣe ẹlẹ́sìn ni? Kí ló dé tí wọ́n fìbọn pa wọ́n? So Ọlọ́run lágbára kí wọ́n fìbọn pa èèyàn tó. Ọlọ́run ti sọ fún yín pé gbogbo tó bá wù kálukú ni kò ṣe. Ọ̀tún ní ibi tó já sí ni òsìrè, ibi tó já sí rè. Ìwà tó bá hù yóò mọ̀ ẹ́ lọ bíbà, ìwà tó bá hù yóò mọ̀ ẹ́ lọ bíbà. Ṣé tó bá wù ẹ́ nà ó? Ṣé ok, Ọlọ́run ò sí gbà táwọn Boko Haram pa gbogbo àwọn tó ń pa ni? Ṣé wọ́n ń pààyàn mọ́sálásí, wọ́n ń pààyàn ṣọ́ọ̀ṣì? Ọlọ́run ò sí láyé mọ́ nìyẹn? Àbí ní tẹ́ fẹ́ mú wa gbàgbọ́ ni wípé agbára Ọlọ́run ò ká kí nǹkan yẹn mọ́ ṣẹlẹ̀? Ṣùgbọ́n Ọlọ́run sọ fún yín wípé ọwọ́ ara yín ni kẹ́ ẹ fi dààbò bo bọ́ra yín. Ààbò yẹn lèmi ó gbàdúrà yín lé lórí. Ẹ wá ń force wa láti pé wọ́n gbọ́dọ̀ wọ́n ń ewé àtegbò. Ẹni tó fi ewé àtegbò ṣe protection rẹ̀, bàbá wa Pẹ́là, àwọn dà lónìí? Ṣé tí wọ́n bá rí wọn pa ń gbà yẹn, ṣé wọn ní wà láyé? Ṣé wọn ní wà láyé dè sí? Ṣé tó bá wà láyé dè sí pẹ̀lú dáadáa tí wọ́n máa ṣe? Ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí bàbá yẹn ó tó ti ṣe dáadáa fún. Ẹ mọ àwọn èèyàn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí bàbá yẹn ó tó ṣe dáadáa fún. Àwọn èèyàn ń ṣe dáadáa lójú yín. Àwọn gbogbo àwọn kọ̀ọ̀kan tó lówó nù wa náà, ẹ kọ̀ lẹ́ wọn ni ẹ níbo náà ti lówó láìsí pé bàbá ti ń sọnù. Èyí tó tiẹ̀ máa ń bà mí lọ́kàn jẹ́ ni pé kẹ́ ẹ máa sọ̀tà àwọn olówó. Ẹjọ́ ń gbélé ayé yìí nìyà. Ọlọ́run rí ẹ ńlẹ̀ kó tó lóun olówó. Gbogbo ìwọ tó bá ti lówó tó ń sọ̀rọ̀ ẹni tó tí ìwọ tó bá ti lówó tó ń sọ̀rọ̀ ẹni tí ò ní dáadáa, Ọlọ́run ti mọ̀ pé kò wù wọ́ nìyẹn, owó wù ọ́ nìyẹn, ò ní ní, kò possible kò ní. So ẹ má jẹ́ atẹ́ra wa jẹ́, ẹ má jẹ́ kẹ́ni kankan fi ọ̀rọ̀ ẹ̀sìn disturb wa. Ẹ máa pariwo ẹ̀sìn, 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 ẹ̀sìn. Ok, ìlú ò tí worst tó báyìí rí. Christian àti Muslim ló wà lórí oyè. Christian ní president, Muslim ní president, Christian ní vice president. Kí ló dé? Sáwọn yẹn ò súnmọ́ Ọlọ́run ni in their respective religions? Wọn súnmọ́ Ọlọ́run ni ló fi jẹ́ pé àsìkò wọn ló worst, àsìkò wọn ni ẹ pààyàn jù? Ṣe rí ọ̀rọ̀ ìjọ ìṣàkóso orílẹ̀-èdè yìí, even tí ọ̀rọ̀ Yorùbá Nation bá dé, kì í ṣe ọ̀rọ̀ pé ọmọ Iléṣà ni mí, wọ́n gbọ́dọ̀ fáwọn Iléṣà ní kinní kan, wọ́n gbọ́dọ̀ bọ́ bá jẹ́ wípé Iléṣà láti ní àwọn èèyàn tó capable tó jẹ́ mẹ́jọ, Iléṣà láti lò, Iléṣà láti mú wọn. Ẹ tí ó bá kú òkú yà ni. Tó bá jẹ́ pé Ìbàdàn láti rí nínú èèyàn 10 tá a fẹ́ lò, láti rí márùn tó pegedé gan tó lè fún wa ní tá a fẹ́, Ìbàdàn láti mú wá márùn. Tó bá jẹ́ Òkè Ògùn láti rí márùn tá a mọ̀ pé nínú 10 tá a nídìí yìí, a ní márùn kan lókè Ògùn tó jẹ́ pé wọ́n yanrantí gan, Òkè Ògùn láti mú wọn. Kò ní sí ọ̀rọ̀ elédèmédè mọ́.
Ẹlẹ́yàmẹ̀yà là ń bá káàkiri sí elédèmédè tó ń bá ẹ, èmi Iléṣà lèmi, ẹ ẹ̀gín lèmi, ọmọ kìnnì kan lèmi. Gbogbo Yorùbá ní Yorùbá ń jẹ́. Tí a bá ti papọ̀, gbogbo Yorùbá nìkan nìyẹn. Anywhere tá a bá ti rí asset ńlá àwọn èèyàn tá a máa lò. Ẹ ń pariwo aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sí, kí ló fi ń soríire lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó ń ṣe fún Ìgbò. Tó bá ti rí Ìgbò ọlọ́pọlọ, yóò fà mọ́ra. Tó bá rí Haúsá ọlọ́pọlọ, yóò fà mọ́ra. Tó bá rí Fúlàní ọlọ́pọlọ, yóò fà mọ́ra. Tó bá rí Yorùbá ọlọ́pọlọ, yóò fà mọ́ra. Ẹ wá ní wọn ò ní ṣe tiẹ̀ sáwọn tó fà mọ́ra tó sọ de yẹ̀yẹ́, ṣé àwọn náà ò ní wà lóyà sí ni? Tẹ́nìkan bá wá lóyà sí ẹ ní ẹ ebi náà pa wọ́n lọ gbowó lọ́ẹ̀ ní ẹ. Bí àbúrò rẹ bá fìdí wọ́ tó fi ní ẹ, táàbúrò rẹ bá ṣe fàyàwọ́ tè ní lárí, ìwọ ẹ fìdí wọ́ kí wọ́n náà lè ní. Ẹ wọ, ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn tàwa jẹ mọ́ o. Àwa ti já kutukutu báyìí ní Nàìjíríà. Ẹ má fi ọ̀rọ̀ àwa gbà pé àwọn mùsùlùmí tó ń ṣe dáadáa wà, àwọn ustaz tó ń ṣe dáadáa wà, àwọn imam tó ń ṣe dáadáa wà. A mọ̀ pé wọ́n wà dáadáa. A dẹ̀ mọ̀ pé àwọn Christian tó ń ṣe dáadáa wà. A mọ̀ wípé wọ́n wà dáadáa. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe dáadáa, ẹ̀yin lẹ́pọ̀ jù, ẹ̀yin lẹ́dẹ̀ mọ́ prince bá wà pé ẹ̀yin ṣe dáadáa, ẹ̀ẹ́dẹ̀ ní dáadáa kan lọ́wọ́. Kẹ́nìkan sọ wípé ó dàbí ẹni pé kí COVID-19 ọmọ tán mọ́, torí àsìkò tó COVID-19 ló ń ra jet méjì nínú chọ́ọ̀chì ẹ̀, nínú àwọn tẹ́jọ́ ṣàkóso nínú chọ́ọ̀chì ẹ̀. Nígbà tó ń lo tó tí jet tiẹ̀ ti di mẹ́ta sí, èèyàn mélòó ló ń lo mọ́tò 200,000 and 200 million nínú chọ́ọ̀chì ẹ̀? Èèyàn mélòó ló jẹ́ pé mọ́tò tó ní, mọ́tò yẹn wọ́n rà tó 200 million? Ẹ̀wọ̀ èyí tó ń fi ra jet ẹ̀yọ kan. So kí wá láǹfààní ẹ̀ ń kàn ń ṣiṣẹ́ fún oníṣẹ́ ni? Ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn tán àwa jẹ mọ́ àti já. Ẹ jẹ́ kí Yorùbá ó já. Ọ̀rọ̀ ẹ̀sìn náà lè fi dá wàhálà lẹ́ra ni wa. Ọ̀rọ̀ ẹ̀sìn ilẹ̀ fi jẹ́ ká jẹ́ èèyàn mọ́ lójú ara wa. Ọ̀rọ̀ ẹ̀sìn ilẹ̀ fi ń condemn ẹni tó ṣe dáadáa. Ọ̀rọ̀ ẹ̀sìn ilẹ̀ fi ń pa àwọn tí ò ṣe dáadáa lé. Ẹ má fẹ̀sìn tàn wá jẹ mọ́ o. Àwa ti kúrò lẹ́tẹ́ má fẹ̀sìn tó jẹ́ o. Ẹ̀yin tẹ̀ dé ń búra yín, ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń búra yín lórí íńtánẹ́ẹ̀tì, wàláhì èmi ò kéwò, mi kéwò, ṣùgbọ́n ẹ̀yin náà kàn kéwò for nothing, torí wípé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń jà tẹ́ ṣe ń búra yín yẹn, bẹ́ẹ̀ làwọn Lárúbáwá tí wọ́n jẹ́ ẹlẹ́sìn yẹn gangan gan tí wọ́n mú ẹ̀sìn yẹn wá fún wa, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ń búra wọn, wọ́n ti para wọn tán. Àwọn ti para wọn tán náà. Ta lẹ̀ yín? Ta lẹ̀ yín? Àkọ́bí bàbá ẹ̀ ni Ọlọ́run? Sákọ̀bí bàbá ẹ̀ lànà bí Muhammad? Sákọ̀bí bàbá ẹ̀ lànà bí Muhammad? Ṣé ẹnìkan wà tó tún lè pure tó àwọn ànábì Ọlọ́run wọn? Ṣé bí ìbá wọn ṣe gbà wá, ibi táwọn gbà wáyé ni wọ́n gbà wáyé? Síbẹ̀ ní gbà wáyé lẹ́ gbà wáyé? Ọmọ kan ló ṣe blasphemy, kò bú ànábì Muhammad, kì í ṣe pé ó bu ẹ sọ pé nǹkan báyìí ló sọ ń pa ànábì Muhammad, but nítorí pé ó pírèsì ẹ̀sìn tiẹ̀ tó ń ṣe, ẹ̀dẹ̀ pa. Ọlọ́run ó bí yín o, Ọlọ́run ó bí yín. Gbogbo ẹnikẹ́ni, àti mùsùlùmí ni, àti kírísítẹ̀nì, àtẹlẹ́sìn àbáláyé ni, tó o bá pa ọmọ ọlọ́mọ, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n padà pa ọmọ rẹ gbẹ̀yìn ni. Àdánwò burúkú ló gbà kúrò láyé. Tó o bá ti lè mú ọmọ ọlọ́mọ tó o fi jóògùn, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n fọmọ ẹ jóògùn. Bàbá tẹ̀ rí wọ́n fi jóògùn, wọ́n fi àwọn ọmọ tó gbọ́kànlé tó fẹ́ fi owó yẹn tọ́, wọ́n fi wọ́n jóògùn. Nígbà tá a ti ẹ̀ ń tọ́, ṣé kò tí ì mọ ṣẹlẹ̀ báyìí ni? Ṣé báwọn ọmọ tí yín nìkan lẹ̀ ń tọ́? Ṣé báwọn ọmọ tẹ́ ẹ̀tọ́ náà ni wọ́n fi ìbọn lọ gba mọ́tò lọ́wọ́ àwọn ọmọ yín yẹn? Ṣé báwọn náà ni ń pa wọ́n dànù ni? Ṣé báwọn náà ni ń jí àwọn ọmọ yín gbé yẹn? Torí pé ẹ̀tọ́ àwọn wọn àrówó ná, bẹ́yìn ṣe ń rówó dẹ̀ ń yù wọ́n. Gbogbo tẹ́yìn fowó ṣe ń wọ̀ wọ́n náà láti ṣe, ṣùgbọ́n àwọn òrówó ṣe. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá mú ọmọ yín, kò sí iye táwọn ò lè nígbà lọ́wọ́ yín. Tẹ́ bá lẹ̀ sunkún wálé yín, ẹ̀ lè fún 5,000, ṣùgbọ́n tẹ́ bá mọ́ ọmọ yín, ẹ̀ lè san 20 million. Sẹ́mu pé èwò tó pé jù Nàìjíríà ń ṣe nìyẹn? Bó lè jẹ́ pàwọn kan ò lè lọ́kàn àti ṣe. Ẹ̀ pé òwò tó pé jù sí nìyẹn. Láì gbé láìfà, wàá kàn lọ jí ẹnìkan gbé, bóyá ya multimillionaire kan, wàá kàn lọ jí gbé. Orí 200 million ló ti bẹ̀rẹ̀. Wọ́n á bẹ̀ fà títí títí títí. Bọ̀bọ̀ Evans, ẹ̀ mọ̀ iye àwọn èèyàn tó gba over $1 million lọ́wọ́ ẹ̀. Ẹ̀ mọ̀ iye àwọn èèyàn tó gba over $1 million, $1 million, £1 million. Ẹ̀ mọ̀ iye àwọn tó gbà lọ́wọ́ ẹ̀. So ńgbà tí wọ́n jí wọn gbé, tówó yẹn dẹ́wà sí wọn nínà. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ fẹ́ kí wọ́n ó ní láárí, tó dẹ́pọ̀ ọmọ tí yìí nìkan lẹ fẹ́ kí wọ́n ó ní láárí, wọ́n padà di bíi èkúté àti ológbò lọ́jọ́ iwájú ni. Àwọn tẹ́ ẹ̀tọ́ yẹn ni wọ́n pa gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀tọ́. Àbí kí lẹ rò? Àbí ẹ rò pé Rò pé ẹ kàn fi àwọn ọmọ kan lẹ̀, ẹ ní tọ́jú wọn, ẹ tọ́jú àwọn ọmọ tí yín, àwọn ọmọ tí yín ó dẹ̀ sóríire. The same ọ̀nà yìí náà ládẹ̀jọ́ máa rìn, àbí wọn ò dẹ̀ ní ẹ́ńfì wọn, wọn ò dẹ̀ ní pa wọ́n. Ẹ̀dẹ̀ ní àwọn tí ó gbé wọn pamọ́ láti wá gbowó, ẹ̀dẹ̀ ní àwọn tí ó pa wọn tí ó bínú pé à ṣe bí owó wa ni bàbá yìí fi ń tọ́jú yín, tí wọ́n pa dànù, tí wọ́n ti ẹ̀fẹ́ gbowó, tí wọ́n pa dànù. Ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn tàwa jẹ mọ́ o. Ètò ẹ̀ fi ọ̀rọ̀ ẹ̀sìn divide wa nílẹ̀ Yorùbá, ó ti tó. Ètò ẹ̀ fọ̀rọ̀ ẹ̀sìn divide wa, ó ti tó o. Bí màá ṣe máa sọ ikọ̀ kan tí n bá rántí lélẹ́yìí, mo dẹ̀ mọ̀ pé èyí tí mo sọ yìí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ wa láǹfààní. Ire o,